Ìtàn ń tẹ̀síwájú. Ní àárọ̀ ọjọ́ Sátidé kan ní ọdún náà lọ́hùn-ún, ọjọ́ náà jẹ́ ọjọ́ 13 oṣù kẹrin ọdún. Ọmọ́wùnmí ti lọ ṣe àwọn à ń gbálẹ̀, à ń fọbọ́ bó ṣe máa ń ṣe é. Ọmọ tí sì ń bá a dúró síbi tó ti ń ta èso náà, ìyẹn náà ti ń ta ọjà lọ, tọ́jà sì ń yá wẹ̀rẹ̀wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Àwọn ọmọ Ọmọ́wùnmí méjèèjì wọ́n wà pẹ̀lú ọmọ tí ń bá Ọmọ́wùnmí ta ọjà yìí. Àkọ́bí rẹ̀ ọmọ ọdún 6, èyí tó bí ṣèkejì ọmọ ọdún 4. Àwọn ọmọ yìí ń ṣeré níbi tòsí kíọ́sìkì tí wọ́n ti ń ta èso. Ọmọ́wùnmí ti bá kó lè dá a lọ. Láàárín kan ni Ọmọ́wùnmí ṣàkíyèsí wípé fóònù òun tóun ti ń mú lọ́wọ́ fi ṣiṣẹ́, òun ò wá mọ ilé tí òun gbàgbé sí. Bẹ́ẹ̀ ló wá ń lọ sí ilé kìíní, ilé kejì, ìyẹn àwọn ilé tí ó ti ṣiṣẹ́ láàárọ̀. Ṣẹ́ mọ̀, tó bá ti parí iṣẹ́ ń bí wákàtí 7, ó ti lọ síṣẹ́ míì, ó ti lọ sí, ó lè ṣe ilé bíi 6 kílẹ̀ ọjọ́ Sátidé tó ṣú, àbí kó tó di pé aago 4 àbí aago 6 tó máa ń ṣíwọ́ iṣẹ́ lù. Ó wá dé ìkan lára àwọn ilé yìí, ó rí wípé géètì wọn wà ń ṣíṣí. Ó dẹ̀ mọ̀ pé wọ́n ń ṣí géètì lẹ̀. Ó wá ń béèrè lọ́wọ́ àwọn tó rí nísàlẹ̀ pé, "À, ṣé kò sí?" Àwọn ní plumber làwọn. Ilé tá à ń sọ yìí dẹ̀ rèé kò jìnnà sí géètì, ìyẹn ibi tóun ti ń ta èso. Ibẹ̀ ló kọ́kọ́ ti ṣiṣẹ́ nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ Sátidé ọjọ́ tá à ń sọ yìí. Ó wá ní, à, pé ẹ má bínú o, pé àwọn ibi tóun ti ṣiṣẹ́ lókè, òun fẹ́ wá wo fóònù òun bẹ́ẹ̀ ni. Àwọn yẹn bá ní gbogbo wọn ti jáde o. Wọ́n kàn sọ fáwọn wípé táwọn bá ti ṣe iṣẹ́ tán, káwọn jáàmù géètì, pé gbogbo wọn ti jáde. À, Ọmọ́wùnmí náà bá ní ẹ̀ burú, bóun bá parí iṣẹ́, bó bá di ọwọ́ ìrọ̀lẹ́ tó gbogbo wọn bá ti dé, òun á wá mú fóònù òun. Lòun bá fi padà sí ẹnu iṣẹ́. Ṣé bí àwọn tí ń ṣiṣẹ́ níbi kànga, wọ́n ní omi, ìyẹn borehole, tó bá taná sí kò ń ṣiṣẹ́. Wọ́n ti pa àwọn electrician, wọ́n ti wá wò ìyẹn nínú ilé tá à ń sọ yìí o. Wọ́n ti wá wò, wọ́n ṣẹ̀ wá pe àwọn tó máa ń ṣe bíi pumping machine tí kí wọ́n wá wò. Àwọn yẹn ló wá ń wò lọ́wọ́ tí Ọmọ́wùnmí bá wọn ní ẹnu iṣẹ́ yìí, òun padà sẹ́nu iṣẹ́ tiẹ̀. Nígbà tó wá ṣe lẹ́yìn bíi wákàtí kan tí Ọmọ́wùnmí lọ, àwọn méjèèjì tí wọ́n ń ṣiṣẹ́ nínú kànga yìí, wọ́n ti, ẹ mọ̀ pé kànga, wọ́n máa ń gbé nǹkan kan sí lórí tó jẹ́ pé ọmọ kékeré ò lè débẹ̀, àgbàlagbà gan ò lè débẹ̀, àfàwọn tó bá ń ṣe iṣẹ́ yìí. Wọ́n ti gbé nǹkan tó wà lórí ẹ̀ tó fi bo orí kànga. Kì í ṣe àwọn kànga ayé àti àwọn kànga abúlé tó jẹ́ pé gbaragada báyìí ló máa ń wà ṣíṣe o. Àwọn ti borehole tó jẹ́ pé wọ́n máa ti mú sìmẹ́ǹtì tó thick dáadáa, wọ́n á ti fi bò ó. Àwọn plumber yìí ti gbé sìmẹ́ǹtì yìí kúrò, wọ́n ń ṣiṣẹ́ nínú máṣíìnì lọ́wọ́. Ìkan nínú wọn lòun fẹ́ lọ jẹun.